Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ó ní ní ọjọ́rú, mo ní ọjọ́ ayé wa ní dojúrò láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa fún yín láwọn ìròyìn ojoojúmọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ta náà níjọ tòní o. Orúkọ tèmi ò wá yípadà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé èmi nìkan wá kọ́ ni mo wà níbí lónìí o, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ rí rẹ̀ láṣẹ lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí má mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run Ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìka ẹ̀sùn kan èyí tí wọ́n nà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn nǹkan tó yẹ kí ó ṣe tí ò gbajúmọ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti yan arábìnrin kan o gẹ́gẹ́ bí adarí gbogbogbò fún ilé ẹ̀kọ́ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn ọmọ ológun tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn ajínigbé àti ibi tí wọ́n fi orí pamọ́ sí ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọlù wọ́n níbẹ̀ o. Wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn, wọ́n sì rí àwọn nǹkan gbà padà lọ́wọ́ wọn. Níbo leléyìí ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n máa ti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ o. Wọ́n ní gbogbo ẹ̀yin olùdìbò, gbẹ̀yìn tẹ́lẹ̀ fẹ́ dìbò, wọ́n ní kí ẹ lọ rèé bẹ̀rẹ̀ sí ní forúkọ yín sílẹ̀ o.
Ẹ wá gbọ́ eléyìí, wọ́n ní tí èèyàn bá ṣe dáadáa ó máa rí oríyìn gbà lọ́dọ̀ àwọn ènìyàn. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti ṣe ìrànlọ́wọ́ ẹ̀bùn iyebíye fún àwọn ọmọ ológun kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Ohun tó fún wọn á ó pọ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Olórí ikọ̀ àwọn òṣìṣẹ́ ológun orí ilẹ̀ iyùn ọ̀gágun Waidi Shaibu òun ló ṣàbẹ̀wò sí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ o, iyùn ọ̀gágun Ibrahim Babangida.
Ẹ wá gbọ́ o, lórí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí, àwọn èèyàn tí wọ́n dàbí fìjìláńtẹ́ tí àwọn ọmọ ológun mú, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọlọ́pàá ti tú wọn sílẹ̀ báyìí o? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ ní agbègbè kan nípínlẹ̀ Èkó tí àwọn ọmọ ìyá kan náà mẹ́ta tí wọ́n sì jẹ́ Ọlọ́run nípè, wọ́n láwọn ìdílé náà wọn náà ti wá mọ́jọ́ ètò ìsìnkú o. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ìròyìn àti àwọn òmíràn la máa mú wá sí etí gbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tí yín ní kẹwàá nǹkan fìdílé tàbí kẹwàá nǹkan fìdílé ẹ̀ka tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ètò yẹn, Searching for a Sporting Hero, ó ti wà lójú òpó YouTube wa. Ẹ lọ máa wò ó, kẹlẹ̀ máa bá wa like, kẹ́ Máa comment, kẹ́ dẹ̀ máa share, nítorí ó jẹ́ ètò tó mú ọgbọ́n dání. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ wò ó kù ó kù nìbọn ró. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, èyí tí ó sọ tó fi fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn nǹkan kan tó yẹ kó gbájúmọ́ kò má gbájúmọ́, àwọn nǹkan tí kò ní ìtumọ̀ ló ń gbájúmọ́ káàkiri. Àtíkù Abubakar, ẹni tí ó sọ eléyìí láti fi èsì sí àlàyé kan tó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n fi fọ́nrán kan, ìyẹn àwòrán kan léde, níbi tí a ti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jókòó pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Rwanda, ìyẹn Paul Kagame, ní ìlú Paris, ní olúùlú orílẹ̀-èdè France. Níbẹ̀ ni àwòrán yìí ó mà ti gbòde kan. Eléyìí ló wá mú kí ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ sí Àtíkù Abubakar nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, ìyẹn Paul Shuaibu, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé a orílẹ̀-èdè Nàìjíríà, ṣerú adarí tẹ́ dìbò yàn rèé? Orílẹ̀-èdè yìí, a nílò adarí èyí tí yóò mú ọ̀rọ̀ wa lókùnkúndùn, kì í ṣe títẹ́ pẹpẹ oúnjẹ tí wọ́n yóò fi máa hàn wá ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Gẹ́gẹ́ bó ṣe fi èròǹgbà rẹ̀ hàn lórúkọ Àtíkù Abubakar wípé níbi tí ebi ti ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn kojú ìṣòro ètò ààbò, tí ètò ọrọ̀ ajé náà ó dẹnu kọlẹ̀ àti àwọn nǹkan míì tá a lè sọ tán, ní ààrẹ tiwa ti ń fi oúnjẹ tó ń jẹ pẹ̀lú ààrẹ kan, ó ti fi hàn gbogbo àgbáńlá ayé ní ìlú Paris. Àtíkù Abubakar wá sọ dímọ̀ pé gbogbo eléyìí tí Tinubu ń ṣe yìí, ó dàbí wípé ó ti gbàgbé wípé ipò adarí ni ó wà. Ó wá rọ̀ ọ́ wípé kó tètè padà wá sílé o, kó wá gbájúmọ́ àwọn nǹkan tó ń dùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun bíi oúnjẹ, ètò ààbò, ìṣòro ètò ọrọ̀ ajé tó ti di ẹ̀gbẹ́, tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà àti àwọn nǹkan mìíràn. Ó ní kì í ṣe kó máa fi wọ̀n wá bó ṣe ń jẹun sí pẹ̀lú ààrẹ kan ní orílẹ̀-èdè àgbáńláyé. Ẹ wo Àtíkù Abubakar, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé AI ní wípé àwòrán náà kì í ṣe òtítọ́, ṣùgbọ́n ó jẹ́ òtítọ́, kò jẹ́ òtítọ́ o. Àtíkù sọ pé òun ti sọ tirẹ̀, kì í ṣe ohun tá a fẹ́ rèé lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló mà ti yan arábìnrin Olúwàgbémisọ́lá Títílayọ̀ gẹ́gẹ́ bí adarí gbogbogbò fún ilé ẹ̀kọ́ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló máa sọ eléyìí di mímọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun o. Ó ní gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, olùyànsípò yìí náà ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ 10 oṣù kìíní ọdún tí a wà yìí, tí yóò sì lo ọdún 4 gbáko. Arábìnrin yìí, ẹni tó jẹ́ ẹni ọdún 54 náà ni ó ti di igbákejì olùdarí àgbà àti olórí ilé ẹ̀kọ́ náà nípínlẹ̀ Èkó. Òun náà ni yóò sì jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò máa darí ilé ẹ̀kọ́ náà láti ìgbà tí wọ́n ti ṣèdásílẹ̀ rẹ̀ lọ́dún 1962. Òun náà ni yóò máa gba ipò tí olùdarí àgbà, ìyún ọ̀jọ̀gbọ́n Isa Ayatu Chiroma, yóò fi lélẹ̀ ní ọjọ́ 9 Oṣù kìíní ọdún 2026 tí a wà yìí, lẹ́yìn ọdún 8 rẹ̀ lẹ́nu iṣẹ́. Arábìnrin Títílayọ̀ yìí náà ló kẹ́kọ̀ọ́ jáde pẹ̀lú àmì ẹ̀yẹ LLB degree láti ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí ó sì kẹ́kọ̀ọ́ lórí òfin iléeṣẹ́ àti ìṣòwò. Lẹ́yìn náà ni ó gba àmì oyè PhD láti ilé ẹ̀kọ́ gíga Surrey eléyìí tó kalẹ̀ sílùú London, tó sì kẹ́kọ̀ọ́ lórí òfin gbogbogbò àti ìṣàkóso ìdájọ́ òdodo. Bákan náà, lọ́dún 2021, ó darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ òfin náà gẹ́gẹ́ bí olùkọ́. Láti ìgbà náà ló ti ń sìn ní oríṣiríṣi ipò, pàápàá jùlọ gẹ́gẹ́ bí olórí ẹ̀ka ètò ẹ̀kọ́, olùdarí ètò ẹ̀kọ́ àti olórí ilé ẹ̀kọ́. Wọ́n ní pẹ̀lú ìrírí rẹ̀ yìí, Odùsọ̀tẹ̀ yóò máa jẹ́ olùdarí àwọn ilé ẹ̀kọ́ náà àti ìṣàkóso káàkiri àwọn ọgbà ilé ẹ̀kọ́ náà. Yóò tún jẹ́ olùdarí pàtàkì láàrin ilé ẹ̀kọ́ náà, ìgbìmọ̀ ẹ̀kọ́ òfin, ẹgbẹ́ àwọn aláṣẹ àti ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ọmọ ológun wọ́n tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́ eléyìí, ó lágbára púpọ̀ o. Wọ́n ní àwọn ọmọ ológun ẹ̀ka ti 3 Division ti orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé wọ́n mà ti ṣe ìwọ́de lọ sí ibi tí àwọn ajínigbé tí wọ́n fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn afurasí náà. Bákan náà ni wọ́n ṣe ìràpadà àwọn èròjà ogun ní agbègbè yìí. Wọ́n sọ dímọ̀ wípé iṣẹ́ yìí ni ó wáyé lásìkò tí wọ́n gbọ́ ọ̀rọ̀ kan wípé wò ó, àwọn èèyàn kan wà nínú igbó yìí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú nípa ìjínigbé, ìdigunjalè ní agbègbè náà ní tí wọ́n pè ní ìjọba ìbílẹ̀ Wáṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹnìkan tó mọ̀ nípa ètò ààbò, Zagazola Makama, lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọjọ́ 6 oṣù kínní ọdún tí a wà yìí gangan ni àwọn ọmọ ológun ni wọ́n kọlu àwọn ará bí yìí níbi tí wọ́n fi orí pamọ́ sí, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n tún ṣe ìràpadà àwọn oríṣiríṣi èròjà ogun, irinṣẹ́ èyí tí wọ́n ń lò, àdá, àáké, ìbọn. Wọ́n sọ dímọ̀ pé ọ̀kan lára wọn ló júbà ehoro pẹ̀lú ìbọn AK-47 tí wọ́n gbàgbọ́ pé ó jẹ́ ti àwọn ará bí yìí. Wọ́n níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn afurasí wọ̀nyí ní ọ̀kan lára wọn ti sọ ọ́ dímọ̀ wípé òun fẹ́ mú wọn lọ síbi tí àwọn máa fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ fún wọn tán báyìí ni wọ́n tẹ̀síwájú lọ síbi tí ó mú wọn lọ, láì mọ̀ wípé wọ́n ti dẹ ọdẹ àwọn ọmọ ológun wọ̀nyí láti lè gba àwọn èèyàn wọn sílẹ̀. Wọ́n ní àwọn ọmọ ológun ni wọ́n máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí àwọn aráabí yìí tó ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú wọn balẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní ní báyìí iṣẹ́ ìwádìí ṣì ń lọ sí iwájú. Àwọn afurasí wọ̀nyí wọ́n sì wà ní ọ̀dọ̀ àwọn ọmọ ológun pẹ̀lú èròjà ogun tí wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n sì ń gbé ìgbésẹ̀ wípé ṣé ẹ rí ẹ̀yin tẹ́ júbà ewúro, ẹ má rò pé ẹ ti lọ bẹ́ẹ̀ o, a sì ń dẹ ọdẹ ẹ̀yin náà. Ẹ wò àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Àwọn ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Plateau ni wọ́n tún rí mú o. Inú ìwé ìròyìn Daily Post lẹ́rìn ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ elétò ìdìbò olómìnira orílẹ̀-èdè wa Nàìjíríà, INEC, ni wọ́n ti padà sẹ́nu iṣẹ́ o káàkiri àgbáyé láti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ àti àwọn olùdìbò jákèjádò orílẹ̀-èdè láti sàmì sí ìbẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì nínú ìlànà náà. Ètò ìforúkọsílẹ̀ yìí òun náà ló bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé lẹ́yìn tí ìpele àkọ́kọ́ parí ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025 tó kọjá yìí. Bákan náà ní ṣáájú ni àjọ náà ti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2025 tó kọjá, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ ojúkojú jákèjádò orílẹ̀-èdè ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025 tó kọjá. Gẹ́gẹ́ bí àjọ náà ṣe sọ, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó lé ní mílíọ̀nù 9 náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára.
Lásìkò ìpele àkọ́kọ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn péréje eléyìí tó lé ní mílíọ̀nù 2 náà ni wọ́n ti parí ètò ìforúkọsílẹ̀ wọn jákèjádò ní ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2025. Àjọ INEC tún ṣàlàyé pé òun lo àkókò eléyìí tó wà láàárín àwọn ìpele méjèèjì láti ṣe àwọn iṣẹ́ òfin, títí kan fífi ìwé ìforúkọsílẹ̀ àti àwọn olùdìbò hàn fún àyẹ̀wò gbogbo ènìyàn. Ó ṣàfikún, ó ní ní ìbámu pẹ̀lú abala 19 ti ìwé òfin àjọ elétò ìdìbò tọdún 2022, wọ́n gbé àkọsílẹ̀ àwọn olùdìbò kalẹ̀ fún àwọn ẹ̀sùn àti àtakò láti ọjọ́ 15 sí ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2025 ní àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ níbi tí ètò ìforúkọsílẹ̀ náà tó ti wáyé. Inú ìròyìn Daily Post lẹ́tù ìkàlẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti ṣe dáadáa fún àwọn ọmọ ológun tí wọ́n ti lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi àná òde yìí ṣe ìrànlọ́wọ́ owó tó tó mílíọ̀nù 100 náírà, ₦100 million, fún àwọn ọmọ ológun àti ìgbìmọ̀ àwọn ọmọ ológun èyí tí wọ́n ti lọ láti fi sàmì sí ọjọ́ ìrántí àwọn ọmọ ológun wọ̀nyí ti ọdún 2026. Wọ́n ní kò tán síbẹ̀ o, wọ́n tún fún àwọn aráabí yìí ní ilé oníyàrá méjì ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n fún wọn ní ọkọ̀, wọ́n fún wọn ní àwọn màálù, àpò ìrẹsì tó pọ̀ jàǹtìrẹrẹ pẹ̀lú àwọn nǹkan èlò oúnjẹ mìíràn. Wọ́n sọ dímọ̀ pé wọ́n tẹ̀sí ọwọ́ iwájú nígbà tí wọ́n ṣe eléyìí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ológun tí wọ́n ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ ṣáájú wípé ìṣèjọba rẹ̀ kò ní ṣe kíni, kò ní fi ọwọ́ kékeré mú ìgbé ayé ìrọ̀rùn àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló wá kéde gbogbo àwọn ìgbésẹ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó ṣe ní àná òde yìí ní ìlú Ìkẹjà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé eléyìí òun fẹ́ fi rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo yín, ẹ̀yin mọ̀lẹ́bí olóògbé tí wọ́n jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò àbí àwọn ọmọ ológun tí wọ́n ti lọ lórílẹ̀ Nàìjíríà, wípé ọjọ́ 15 oṣù tá a wà yìí gangan ní ọjọ́ ìrántí náà yóò wáyé. Kó tó di ìgbà náà, a fẹ́ fún yín ní àwọn nǹkan wọ̀nyí láti lè rí pé ọjọ́ náà ó dùn, ó lárinrin. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ gbàgbé àwọn ìfarajìn tí àwọn aráabí ti ṣe láti máa dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wa sọ di mímọ̀ wípé àwọn ò ní dẹ́yìn o láti máa tẹ̀síwájú nípa ti irúfẹ́ ìrànlọ́wọ́ yìí sí àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti wá sọ di mímọ̀ wípé ẹ bá mi gbà á bẹ́ẹ̀, àtúnṣe jù báyìí lọ. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ àwọn ọmọ ológun wọ̀nyí ló dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà Babájídé Sanwó-Olú, tó sì gbé òṣùbà káre fún wípé a ó ti pẹ́ o tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún wa látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo eléyìí òun jẹ́ ìwúrí fún àwọn, wọn ò fẹ́ jẹ́ kí àwọn máa ní káwọn máa rántí àwọn ènìyàn wọn tí wọ́n ti jáde kúrò láyé. Ẹ wò ó, gómìnà Babájídé Sanwó-Olú ó ti ṣe ohun tó lè ṣe fún àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Olórí ikọ̀ àwọn òṣìṣẹ́ ológun orí ilẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Waidi Shaibu, ló ti ṣàbẹ̀wò sí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ìyún Ọ̀gágun Ibrahim Babangida àti Ọ̀gágun Abdulsalami Abubakar àti gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Umaru, tí ó sì ti túbọ̀ fìdí ìfarajìn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀ láti mú kí ètò ààbò gbòòrò àti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ pàtàkì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àbẹ̀wò náà ló wáyé nípínlẹ̀ Niger ní èrò láti mú kí àwọn ìbáṣepọ̀ òṣìṣẹ́ ikọ̀ ológun gbòòrò àti láti túbọ̀ ṣe àwọn akitiyan láti gbógun ti àwọn ìdojúkọ ètò ààbò káàkiri orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdarí alukoro fún àwọn òṣìṣẹ́ orí ilẹ̀ Apollonia Anele ló sọ ọ́ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun ti ṣetán o láti gbógun ti àwọn ìṣòro káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, Ọ̀gágun Shaibu sọ díẹ̀ nínú àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun náà eléyìí tó ń lọ lọ́wọ́ láti rí dájú pé wọ́n kẹ́kọ̀ọ́ tó yè koro láti àwọn ìgbésẹ̀ mìíràn eléyìí tí wọ́n ń gbé lọ́wọ́. Sí ìdáhùn àwọn ọ̀rọ̀ yìí, Ọ̀gágun Ibrahim Babangida ti wá dáwọ́ àti Abdulsalami Abubakar náà ni wọ́n ti wá kí Olórí òṣìṣẹ́ ikọ̀ ológun náà káàbọ̀. Bákan náà ni wọ́n ti lóyìn fún ìfarajìn rẹ̀, ṣíṣe iṣẹ́ takuntakun àti àfojúsùn ìran rẹ̀. Lákòótán, wọ́n ti lóyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún ṣíṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ. Bákan náà ni wọ́n ti kí Ṣàìbù kú oríire lórí bí yóò ṣe máa lọ sẹ́nu iṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn àdúrà pé Ọlọ́run yóò fún ní ìgboyà, òye àti ìtẹ̀síwájú nínú àṣeyọrí gẹ́gẹ́ bí yóò ti máa darí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orí ilẹ̀ láti gbógun ti àwọn ìdojúkọ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yọ̀ǹda wọn o. Àwọn wo ni wọ́n yọ̀ǹda lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lé wọn lórí? Wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti yọ̀ǹda àwọn ọmọ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ mẹ́fà èyí tí iléeṣẹ́ ọmọ ológun rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Ẹdó ní àná òde yìí. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, SP Adétún Èjìrẹ́ Adéyẹmí, òun ló sọ dímọ̀ pé àwọn fìjìláńtẹ́ mẹ́fà yìí ni wọ́n sọ wípé wọ́n rí mú ní ojú ọ̀nà Auchi sí Ìbejì ní ìjọba ìbílẹ̀ Àkókó Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó nínú oṣù kejìlá ọdún tí ó kọjá, tí wọ́n sì wá yọ̀ǹda wọn fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún tí ó kọjá. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde lásìkò yìí wípé àwọn fìjìláńtẹ́ yìí tí wọ́n wá láti ìjọba Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí o, wípé lótìtọ́ ni àwọn ọmọ ológun ni wọ́n mú wọn ṣáájú, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò fi dá wọn padà wá sí ìpínlẹ̀ Kwara, wọ́n rí wípé lótìtọ́ àti lódodo wọ́n jẹ́ ojúlówó ọmọ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́, àti pé ohun tí wọ́n bá kiri ní ìgbà náà òun ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí pé ìdí nìyí o tí àwọn fi yọ̀ǹda wọn wípé kí wọ́n máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Òjó Adékìmí, wàá sọ dímọ̀ pé òun gbóṣùbà káre o fún àwọn ọmọ ológun àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n máa ń rí sí ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, wípé wọ́n ṣe eléyìí dáadáa. Wọ́n sì wá rọ àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà wípé ẹ wò ó, ẹ máa ṣiṣẹ́ ní àárín ibi tẹ́ wà, ẹ má kọjá àyè yín lọ síbikíbi, ẹ wà ní ìpínlẹ̀ Kwara. Bákan náà, ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí wọ́n fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí ètò ààbò ní ìpínlẹ̀ Kwara àmàmúlòkùnkúndùn, ààbò yẹn yóò dájú fún ẹ̀mí àti dúkìá yín ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ti yọ̀ǹda wọn o, àwọn ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ mẹ́fà tí wọ́n kó wípé wọ́n lọ́wọ́ sí wípé wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú, wọ́n ti yọ̀ǹda wọn ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀ka ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló kọni lóminú tó sì gbọmijé kíkorò lójú ẹni. Wọ́n ní ìdílé Omatu náà ni wọ́n máa ti wà nínú ìbànújẹ́ o, látàrí bí àwọn arákùnrin mẹ́ta ọmọ ìyá kan náà bí wọ́n ṣe wà lára àwọn ènìyàn mẹ́jọ eléyìí tó gbèkú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ṣọṣẹ́ ní iléeṣẹ́ Great Nigeria Insurance GNI lágbègbè Martins ní erékùṣù ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ o ní ọjọ́ 24 oṣù kejìlá ọdún tó kọjá yìí. Gẹ́gẹ́ bí ìdílé náà ṣe sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà ló wáyé láìròtẹ́lẹ̀ tó sì jó gbogbo iléeṣẹ́ náà. Eléyìí náà ló ṣokùnfà bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ṣe farapa tí àwọn mẹ́jọ sì jáde láyé lójú ẹsẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ní wò ó ṣojú mi kòró. Ó sọ di mímọ̀ pé ṣàdédé ni àwọn rí èéfín tó bo gbogbo ilé náà mọ́lẹ̀ o, tí àwọn ènìyàn sì wá ọ̀nà láti sásàlà fún ẹ̀mí wọn. Wọ́n ní àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ ìyá kan náà yìí náà ni wọ́n wà lára àwọn tí wọ́n jóná mọ́ inú ilé náà, tí wọ́n sì ṣàwárí àwọn ẹ̀yà ara yòókù wọn lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí òun náà ló túbọ̀ ń sí àwọn ènìyàn níbẹ̀rẹ̀ pàkó láti ṣọ́ra fún ohunkóhun eléyìí tó lè ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná. Wọ́n ní àwọn ènìyàn eléyìí tí wọ́n mọ arákùnrin yìí náà ni wọ́n ti ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí akíkanjú ènìyàn àti oníwà jẹ́jẹ́, tí wọ́n sì fira wọn jì sí ìgbáyégbádùn ìdílé wọn.
Wọ́n ní láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní àwọn ènìyàn láti ìpínlẹ̀ Anambra àti láti ibòmíràn ni wọ́n ti ń túbọ̀ fi àwọn àtẹ̀ránṣẹ́ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìdílé náà. Lákòótán, ìdílé àwọn olóògbé náà ti sọ di mímọ̀ pé ètò ìsìnkú àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò wáyé ní ọjọ́ 14 oṣù kínní ọdún 2026 tí a wà yìí nílùú wọn. Bákan náà ni wọ́n ní wọ́n ti gbáradì o fún ètò ìsìnkú náà pẹ̀lú bí àwọn ìdílé wọn ṣe ń dé láti àwọn apá orílẹ̀-èdè Nàìjíríà láti bu ọlá ìkẹyìn fún àwọn olóògbé náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ náà là á gbà lọ sí òkè lọ́hùn-ún láti lọ kóná mú tí à ń tà. Tá a bá lọ, tá a bá dé, àwọn ìròyìn yẹn àwa jọ máa fẹ́ lójú, àjọ máa pẹ̀kẹ́lù, a máa jọ gbéyẹ̀wò sọ́tún, gbéyẹ̀wò sósì. Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan là á tú palẹ̀. Ẹ̀kú ìkàlẹ̀, à ń lọ, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká máa túṣu désàlẹ̀ kòkò, ẹ jẹ́ ká jọ máa pẹ̀kẹ́ lò ó, ẹ jẹ́ ká jọ máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí Àtíkù Abubakar, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀, igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, máa sọ di mímọ̀ fún Tinubu wípé àpò mọṣẹ́ rẹ gẹ́gẹ́ bí iṣẹ́ o, ọ̀tọ̀ nìkan tó ń gbájúmọ́, ṣé oúnjẹ tó ń jẹ pẹ̀lú ààrẹ kan lórílẹ̀‐èdè mìíràn ló yẹ kó máa fi hàn wá. Nígbà tí wọ́n rí fọ́nrán kan àbí àwòrán kan èyí tí ó jáde níbi tí a ti rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ orílẹ̀-èdè Rwanda tí wọ́n jọ ń jẹun papọ̀. Àwòrán yìí ló ti gbòde kan tó ti wá bí ọ̀rọ̀ tí Àtíkù Abubakar sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn rẹ̀ wọ́n wà lé, ebi ń pa wọ́n, wọ́n kojú ìṣòro ètò ààbò, wọ́n kojú ìṣòro ètò ọrọ̀ ajé. Ìwọ wà ní ibì kan, òun ṣe àfihàn àwòrán oúnjẹ tí ẹ̀ ń jẹ, ṣé yẹn ló kàn wá kù ní orílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀rọ̀ yìí ní Àtíkù Abubakar fi bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ṣé Àtíkù Abubakar ṣó rí sọ àbí kò rí sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó ti yan arábìnrin Olúgbémisọ́lá Títílayọ̀ lórúkọ mi, wọ́n ló ti yàn án gẹ́gẹ́ bí adarí gbogbogbò fún ilé ẹ̀kọ́ òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀, wọ́n ní wípé arábìnrin yìí, òun náà ni yóò máa bẹ̀rẹ̀ iṣẹ́ o nínú ọdún yìí, ni yóò sì lo ọdún 4 gbáko lẹ́yìn tí ẹ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó bá ti kúrò ní ẹnu iṣẹ́, tó bá ti fi ipò rẹ̀ lélẹ̀ ní ọdún yìí. Wọ́n tún wá sọ di mímọ̀ wípé wọ́n ní arábìnrin Títílayọ̀ yìí, wọ́n ní òun ni obìnrin àkọ́kọ́ tó jẹ́ wípé tó máa jẹ́ olórí ní ilé ẹ̀kọ́ òfin náà láti bàbá ti ṣèdásílẹ̀ rẹ̀ láti ọdún 1962. Wọ́n ní pé oríṣiríṣi ìrírí lórí pé pẹ̀lú àwọn ìrírí rẹ̀ yìí, àwọn mọ̀ pé yóò lè wa ọkọ̀ ìbúté ilé ẹ̀kọ́ òfin yìí dé ìbúté ògo.
Ọ̀rọ̀ nìyẹn. Kí lẹ rí sí ẹni yìí tí wọ́n ṣèyàn sí ipò yìí? Ẹ ṣe rí pé ó lè kájú òṣùwọ̀n àbí kò lè kájú òṣùwọ̀n? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n tún ṣe bẹ́ẹ̀bẹ́ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ṣe ìkọlù sí ibi tí àwọn ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rú tí wọ́n fi òré pamọ́ sí. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe dáadáa o. Wọ́n rí ọwọ́ tó àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà àwọn tí wọ́n júbà ìwòrò, wọn sọ pé àwọn sì ń dẹ ọdẹ wọn lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde, irú eléyìí náà là ń fẹ́. Gbogbo àwọn Sí ẹ̀dá àwọn ajínigbé tí wọ́n fẹ́ máa domi àláfíà ìlú rú, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣiṣẹ́ lé wọn lórí, ẹ má jẹ́ kí wọ́n rí mú mí, nítorí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti kọjá bẹ́ẹ̀ o. Ẹni tí wọ́n bá jí gbé ló lè sọ lásìkò yìí pẹ̀lú rọ̀gbọ̀gbọ̀ táwọn ará bí yìí ń béèrè. Ẹ̀yin ọmọ ológun, èmi gbé fún yín lápá bí o ìpè ẹ̀tún rí eléyìí ṣe ìdájọ́ òdodo ní kẹwàá jẹ́ pé a rí lórí àwọn ẹni wọ̀nyí. Kí lẹ̀yin ará lé, kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ètò ìdìbò ó ti ń súnmọ́lé, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn ènìyàn tí wọ́n yóò jáde síta láti lọ tẹ̀ka fún èyíkéyìí adarí tó bá wù wọ́n láti dìbò yàn. Òun náà ló ní ṣe pẹ̀lú bí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tó wá sọ nínú yìí pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, àwọn ti padà sẹ́nu iṣẹ́. Gbogbo ẹ bá fẹ́ forúkọ yín sílẹ̀, orúkọ sílẹ̀, ẹ wá máa forúkọ sílẹ̀ o, kẹ́lẹ́ mẹ́tẹ́ kí ni kẹ́lẹ́ mẹ́tẹ́ máa dìbò fún pé àwọn ti ṣetán, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ti padà sẹ́nu iṣẹ́ o. Wọ́n tún wá sọ nínú yìí pé ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n forúkọ sílẹ̀ ní orí ayélujára, tó sì jẹ́ bó tilẹ̀ jẹ́ wípé díẹ̀ nínú wọn ló ti parí ètò forúkọsílẹ̀ náà. Wọ́n ti wá sọ nínú wípé àwọn ṣe kí ni, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o. Gbogbo ẹni tó bá fẹ́ forúkọ sílẹ̀, tó fẹ́ gba káàdì ìdìbò, ẹ ṣe kí ni, ẹ tètè wá máa gbà o.
Babadógún ọdún ó ń bọ̀ wá kọ̀la, wẹ́rẹ́ di wẹ́rẹ́ ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ètò ìdìbò mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò gbé báyìí, kí lè rí sí? Ẹ mọ̀ pé nǹkan tí àwa náà lè fi sọ pé a dáńtọ́ rèé láti lọ dìbò nígbà tí ó bá wáyé. Ó yá o, ẹ̀yin náà, ohun tẹ́ bá rí sí gbogbo, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó, níbi tí gómìnà Babájídé Sanwó-Olú, níbi tí wọ́n ti ṣe dáadáa fún àwọn ọmọ ológun tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ní àná òde yìí ló ṣe ìrànlọ́wọ́ owó rọ̀gbùrọ̀gbù, ìyẹn mílíọ̀nù 100 náírà, àti ẹ̀bùn ilé fún àwọn mọ̀lẹ́bí àwọn ẹni wọ̀nyí. Kò tán síbẹ̀, ọkọ̀ ó fún wọn, màálù ó fún wọn, àpò ìrẹsì lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn nǹkan mìíràn ó fún àwọn ará bíyì. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ dímọ̀ pé ṣáájú lòun ti ṣe ìlérí yìí wípé ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn, ìtọ́jú àwọn mọ̀lẹ́bí wọ̀nyí, òun ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú, òun yóò gbìyànjú láti ṣe ìtọ́jú wọn. Ó dẹ̀ mú ìlérí rẹ̀ ṣẹ ní àná òde yìí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà wípé ó ti pẹ́ o tí ó ti ń ṣe àtìlẹ́yìn fún àwọn gẹ́gẹ́ bí ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nípínlẹ̀ Èkó. Kílẹ̀ rí sí ìgbésẹ̀ gómìnà Babájídé Sanwó-Olú yìí sí àwọn tó ti di olóògbé lẹ́nu iṣẹ́ ọmọ ológun? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Olórí ikọ̀ àwọn òṣìṣẹ́ ológun orí ilẹ̀, ìyún Ọ̀gágun Waidi Shaibu, wọn ló ṣe àbẹ̀wò sí olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, ìyún Ọ̀gágun Ibrahim Babangida àti Ọ̀gágun Abdulsalami Abubakar. Bákan náà ló tún wá ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Niger, Mohammed Umaru. Ó wá sọ fún wọn, ó wá tún fi ìdí ìfarajìn ìṣèjọba tí kò lógun, ó fi múlẹ̀ wípé àwọn fira àwọn jì o láti dáàbò bo ẹ̀mí àti dúkìá, pàápàá jùlọ lásìkò tí à ń dojú kọ àwọn ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ní ikọ̀ ológun yìí kí ni ó fira rẹ̀ jìn o láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti dojúkọ, láti gbógun ti àwọn ìdojúkọ eléyìí tí à ń kojú lórí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti yọ̀ǹda àwọn ọmọ ẹgbẹ́ vigilante mẹ́fà tí àwọn ọmọ ológun rí ọwọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé nínú oṣù 12 ni wọ́n rí ọwọ́ tó àwọn ọmọ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò vigilante ní ibì kan ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Edo, ẹnumi àgò ni ó fìdí wípé wọ́n mú wọn wá sí ìpínlẹ̀ Kwara. Nígbà tí wọ́n yóò mú wọn wá sí ìpínlẹ̀ Kwara, wọ́n ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí, wọ́n sì rí pé wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ ikọ̀ vigilante ní ìpínlẹ̀ Kwara. Eléyìí ni wọ́n fi yọ̀ǹda àwọn mẹ́fẹ̀ẹ̀fà wípé kí wọ́n máa bá tiwọn lọ. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, wọ́n wá sọ̀rọ̀ kan tí inú mi dùn sí wípé ẹ wò ó, ẹ wà níbi tí wọ́n fi ń ṣọ́ o, Ibi tá a bá fi ẹlẹ́mọ̀ṣọ́ yín ṣọ́, ibẹ̀ ni kó ṣọ́. Ẹ má sọ wípé ẹ tún fẹ́ lọ sí ibòmíì èyí tó wà ní ìpínlẹ̀ Kwara, ẹ tí yanjú rẹ̀ tán, ẹ tún lọ sí ibòmíì. Wọ́n dẹ̀ ṣèlérí láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ yẹn ó ṣe apá kan jà mọ́? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Wọ́n ní ìdílé kan, ìdílé Omatu, ni wọ́n ti wà nínú ni wọ́n túbọ̀ wà nínú ìbànújẹ́ látàrí dábàá gbàgbé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ní kòpẹ́kòpẹ́ yìí, tí wọ́n ní pé iléeṣẹ́ kan tí wọ́n ní iléeṣẹ́ yẹn jóná ráúráú. Wọ́n ti wá látàrí iṣẹ́ ìwádìí tó wá ṣe, wọ́n wá rí pé àwọn arákùnrin mẹ́ta kan lára àwọn mẹ́jọ tí wọ́n ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra ní látàrí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n láwọn arákùnrin mẹ́ta nínú wọn ni wọ́n jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ ìdílé kan náà. Wọ́n wá sọ di mímọ̀ yìí pé eléyìí ló ti wá mú ìbànújẹ́ dé bá ìdílé yìí o, tí wọ́n sì ti mú ọjọ́ tí wọ́n máa ṣe ètò ìsìnkú wọn nípínlẹ̀ Anambra. Wọ́n ní pé lágbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ náà ni àwọn ènìyàn ti ń fi ìkíni ìbánikẹ́dùn àti ìránṣẹ́ ìkíni ìbánikẹ́dùn náà ti fi ránṣẹ́ sí ìdílé náà, táwọn ènìyàn sì ti ń wá láti oríṣiríṣi àwọn ìpínlẹ̀ nínú nípínlẹ̀ Anambra àti láwọn ìpínlẹ̀ míì. Wọ́n ti wá sọ di mímọ̀ yìí pé ètò ìsìnkú àwọn olóògbé náà wípé wọn yóò sin àwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn yóò sin wọn nínú ọjọ́ 14, ní ọjọ́ 14 oṣù kìíní ọdún tí a wà yìí náà ni wọn yóò máa ṣe ètò ìsìnkú wọn nípínlẹ̀ Anambra.
Gbogbo ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ẹ dákun, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín ohun tẹ́yin bá rí sí gbogbo àwọn ìròyìn yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní ká jẹran pẹ́ lẹ́nu, òǹfà òfun ni ò jẹ́ ó yá jẹ́ àmàlọ́lé wa.
Bọ́kọ̀ bá rèkó tó bá rọ̀ṣà, ó di dandan kó mórí lèbúté o. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní relé dèyìn láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé o láti máa bá wa wo fọ́nrán eléyìí tí a fi sórí ìkànnì BGI TV, ìyún Searching for a Sports Hero. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wò, ẹ máa bá wa like, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa kọ bá wa comment sábẹ́ rẹ̀ ntẹ́yìn bá rí nípa rẹ̀. Ẹ mọ̀ bá wa ṣe kí ni àmọ̀pẹ́ tí nífẹ̀ẹ́ wa bọ̀. Ẹ dákun, ẹ̀sùn mọ̀ nífẹ̀ẹ́ wa sí i. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa lódodo. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ẹ ti gbọ́ kẹ́mi náà tún ṣe kíni kí n tún bu omi rín ètò yẹn, Searching for a Sporting Hero, tó dá lórí eré ìdárayá. Ẹ̀kọ́ tó pọ̀ ó dìrọ̀ mọ́ ètò yìí. Ó jẹ́ ètò tó ń lani lóye nípa àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ nípa ti eré ìdárayá. Ẹ rí fúnra yín tẹ̀yin náà bá ti débẹ̀ ní ojú òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀, Searching for the Sporting Hero, ó wà níbẹ̀. Ẹ lọ máa wò ó, ẹ máa like, ẹ máa share, kẹ́ ẹ máa comment, káwọn èèyàn náà lè mọ̀ wípé ó ti ṣe kíni, ó ti dé sí ìkànnì BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, ìròyìn eré ìdárayá ó ń bọ̀ láti ìkànnì BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi tí a wà yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tí àjọ àwọn akọ̀ròyìn nípa ti eré ìdárayá SWAN, èyí tí wọ́n fi léde sí ìta, tí wọ́n fi ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Sọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ bá wọn sọ̀rọ̀ wípé kì í ṣe àsìkò yìí ni wọn yóò máa gbéná wojú ara wọn lórí pápá o. Ẹ jẹ́ kí wọ́n gbájúmọ́ bí a ṣe fẹ́ gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Isaiah Benjamin. Òun ló sọ eléyìí di mímọ̀ láti fi èsì sí ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin Victor Osimhen àti Ademola Lookman, èyí tí ó ṣẹlẹ̀ níbi tí a ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹgbẹ́ Swan ni wọ́n ti wá ń rọ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ wá o, ẹ má jẹ́ kí eléyìí kó da èròǹgbà yín rú o, ẹ má jẹ́ kó ba gbogbo ohun tá a ti ń bá bọ̀, ẹ má jẹ́ kó bàjẹ́ o. Ife ẹ̀yẹ yẹn òun ni ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ gbà wálé o, ẹ má jẹ́ kí ọ̀tá kó ráyè láàrin yín o. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Calvin Bassey. Òun ni ó ti gbóṣùbà káre fún àwọn agbábọ́ọ̀lù mẹ́ta kan bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kẹ́yìn yìí. Calvin Bassey, má gbàgbé, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ní òun ni ó ń gbóṣùbà káre fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní ẹ̀yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique ní ọjọ́ Ajé. Ó sọ dímọ̀ pé òun fẹ́ dúpẹ́ pé àwọn bíi Victor Osimhen àti Ademola Lookman àti Akor Adams, wọ́n gbìyànjú láti gbá góòlù yẹn wọlé fún wa láti rí pé a tẹ̀ sí ọwọ́ iwájú. Ó wá ní yàtọ̀ sí àwọn eléyìí, Stanley Nwabili, Sẹ̀mí Àjàyí àti òun gangan, àwọn gbìyànjú lọ́wọ́ ẹ̀yìn yẹn o. Ẹ má gbàgbé pé à ń jẹ góòlù nígbà tá a wà ní ìpele ìsọ̀rísọ̀rí, ṣùgbọ́n àwọn dúpẹ́ pé eléyìí ó ti fi hàn wípé àwọn ti gba ìtọ́ ara wọn dámì, ó ti yé àwọn lọ́wọ́ ẹ̀yìn yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tá a fẹ́ kojú. Ó ti di mímọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Algeria, àwọn gangan la fẹ́ kojú lásìkò yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Vedimir Petkovic, òun ni ó ti ń sọ ọ́ dímọ̀ pé ẹ wò, a ti ń wá gbogbo ọ̀nà láti rí pé àna ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a bá kojú ara wa ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Rabat ní orílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé àwọn aráabí náà ni wọ́n perégedé sí ìpele tí ó kàn lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè DR Congo ní àná òde yìí. Petkovic òun ló ti wá sọ dímọ̀ pé ẹ wò, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tá a fẹ́ kojú yìí, àwa náà mọ bá a ṣe máa ṣe tá a fi rí ọwọ́ mú tá a bá kojú wọn. Kí lè rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Yìí ká lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga, ṣùgbọ́n eléyìí kì í ṣe Spanish La Liga ló dá lórí o, ó dá lé Spanish Super Cup ti sáà tí a wà yìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia níbi tí wọn yóò ti máa gbìyànjú ìrìn àjò wọn. Wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ní òní. Hansi Flick tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, òun ni ó ti wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ a fẹ́ gbìyànjú láti fi àkọsílẹ̀ lélẹ̀ nígbà tá a tún máa gbarú rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́kẹrìndínlógún nígbà tí a bá lè ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia. Òun ló wá ń sọ dímọ̀ pé àṣeyọrí tí ọdún tó kọjá ó ti lọ nìyẹn o, a gbọ́dọ̀ gbájúmọ́ èyí tá a máa ṣe ní ọdún tí a wà yìí. Hansi Flick òun ló ń sọ dímọ̀ pé a fẹ́ di ife ẹ̀yẹ náà mú síbẹ̀ o níbi ìdíje Super Cup. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Eboué. Eboué ni ó ti ń sọ kankan nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọn ò ní àwọn agbábọ́ọ̀lù tó tó láti lè sọ pé wọ́n fẹ́ gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé Emmanuel Eboué yìí, òun náà ló ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni ó ti wá ń sọ dímọ̀ pé ó sì máa ní àwọn nǹkan kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò ṣe tí wọ́n bá fẹ́ fi igagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti lè sọ pé àwọn fẹ́ gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé wípé àmì 6 ni wọ́n fi wà lókè téńté nígbà tí Man City ń tẹ̀lé wọn lọ́wọ́ ẹ̀yìn. Aston Villa náà, àwọn náà ò tí ì tẹsẹ̀ dúró láti sọ di mọ̀ pé àwọn náà fẹ́ gbà á. Ẹni Liverpool náà, òun náà sọ wípé òun náà fẹ́ débẹ̀. Emmanuel Eboué ló ti wá sọ di mọ̀ pé pẹ̀lú gbogbo àwọn ènìyàn wọ̀nyí, Tí wọ́n lépa Arsenal, Arsenal ò tí ì ní àwọn agbábọ́ọ̀lù tó tó láti lè rí pé wọ́n gba ìdíje náà, ṣùgbọ́n òun rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó lè ṣe àṣeyọrí ní ìparí sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó bóyá a rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Jose Mourinho. Jose Mourinho ló ti lahùn nígbẹ̀yìngbẹ̀yìn lórí ẹni tí ń ṣe Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n lé. Ó ti sọ dímọ̀ fún Ruben Amorim pé ó mọ bó ṣe ń lọ ní bí ó ṣe ń lọ gangan, òun ni wọ́n ti fi hàn ẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Má lọ rò wípé ìwọ ló dáa ju bó ṣe máa ń ṣe nìyẹn. Tí wọn náà bá kájú òṣùwọ̀n dáadáa, máa lé ẹ tèfètèfè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ní. Ó wá sọ dímọ̀ wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yìí, òun mọ̀ wọ́n dáadáa, òun ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn rí, òun dẹ̀ ti mọ bó ṣe ń lọ, torí ẹ̀ ni kò ṣe jọ òun lójú nígbà tí wọ́n lé Ruben Amorim. Jose Mourinho òun ni ó ń sọ gbogbo eléyìí. Níbi la ó ti máa gé pété fún ti àárọ̀ ní lórí ètò yẹn tí a pè láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá fi mú àkàntún ètò náà wá sí etí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ilẹ̀ kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.